Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mo tún gbé latest news dé. Ó lẹ́tìkẹ́, ó funny, ó kọjá bẹ́ẹ̀. Ṣẹlẹ́nujọ́ mẹ́ta yìí, Àsárí Dòkúbọ̀ kàn tiná bọlé, tiná bọlé, tiná, ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ wò mí, ẹ má kánjú o. Eléyìí yàtọ̀ sí fídíò yìí tó fi ń sun ẹkún tẹ́ rí o. Another bomb l'Àsárí Dòkúbọ̀ tún jù o. Àsárí Dòkúbọ̀ ti tiná bọlé tú àṣírí àwọn tó ń gbowó epo, àwọn tó ń jí epo Nàìjíríà wà, gbogbo itú tí wọ́n ń pa, gbogbo ẹ̀ pátápátá l'Àsárí Dòkúbọ̀ tú. Àsárí Dòkúbọ̀ ti yarí finally o. Àsárí Dòkúbọ̀ ó ti yarí tó finally pé sẹ́ẹ̀ òun wá bá ìjọba Tinubu yìí, òun wá bá kúrò, wá bá ga. Mi ò wá lè wait o kí wá gbọ́ pàwọn olórí kórí lọ pàṣẹ wọn lọ gbé Àsárí Dòkúbọ̀, because ẹni tó bá ti sòótọ́ Nàìjíríà, wọ́n máa ń gbé wọn ni. Ẹni tó bá ti sòótọ́, àwọn ní kéré-gbé Nàìjíríà máa ń gbé. Ẹ jẹ́ tún fìlà mi ṣe dáadáa, òtútù yẹn pọ̀, ẹ ò ti bo etí. Ẹni tó bá ti lè sọ òtítọ́ báyìí, kéré máa gbé ní gbà nílùú Nàìjíríà. Ẹni tí ò bá ti bá wọn jẹjẹkújẹ, tí ò ti sí nídìí ìbàjẹ́, bó tilẹ̀ jẹ́ pé oníjẹkújẹ, ó lè ọ̀kánjúwà, wọ̀nbílíkì wọ̀nbíà, òun l'Àsárí Dòkúbọ̀. Ṣùgbọ́n nísìn, Àsárí Dòkúbọ̀ wá fárígá, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣáná sí loud, ló wá ń tiná bọlé. Ẹ wá gbọ́ wérewère, ẹ wá máa bá mi béèrè lọ́wọ́ Àsárí Dòkúbọ̀ pé kò kàn wá gbogbo tó sọ ń sìn. Ṣé Àsárí Dòkúbọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni wípé àwọn Nàìjíríà military wọ́n ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé Àsárí Dòkúbọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni? Ah, Ọlọ́run mà tóbi lọ́ba o. Ẹ wo bó ló ń ṣe dà wọ́n pípọ̀ ìlédèrú. Ẹ wo bó ló ń ṣe lò wọ́n bí irinṣẹ́ ìjà fún ara wọn. Ẹ wo bí mòlú ẹ̀, ṣé mòlú ẹ̀ ní àbí tírélà? Èwo ni ká ló gba àárín wọn báyìí? Àsárí Dòkúbọ̀, Ọlọ́run á túbọ̀ bá wa fún ẹ lókun àtagbára, ṣáà máa bá wa fọ lọ, because ó ti yarí, ó lòun ò ní gbọ́, òun ò ní gbà. Ó ní nǹkan tó bá gbà, òun làwọn máa fún. Ẹ má gbàgbé pé ó ṣe fídíò kan tó pariwo wípé àwọn Yorùbá betrayer ni wọ́n. Ẹ̀yìn tó ṣèyẹn tán ló tún jù mí ilẹ̀ èmi tó jù ilẹ̀ ni gbogbo wa máa gbọ́ yìí. Ẹ̀yìn tásáré ṣèyẹn tán, làsáré bá tẹnu bọ ọ̀rọ̀, ilẹ̀ máa kún. Àsárí Dòkúbọ̀ máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Tá a máa ń sọ fáwọn èèyàn wípé gbogbo economy Nàìjíríà, àpapín ni wọ́n fi ń ṣe. Gbogbo income tó wọlé fún orílẹ̀-èdè location 9, àpapín ni wọ́n fi ń ṣe. Wọ́n ò lò fọ́mọ Yorùbá, wọ́n lò sí àpò ara wọn ní. Ẹyẹ yọ, ẹ believe, ẹ believe, ẹ gbà wá gbọ́. Ẹ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ẹ wá wo bá Àsárí ṣe gbé wa débẹ̀. Ṣé bí gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń pariwo wọn Nàìjíríà, bí wọ́n ṣe máa jẹ ogún ìbí àwọn ọmọ yín mọ́ ogún òun lẹ ti ra wọlé yẹn, bí wọ́n ṣe máa jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ yín tí ò ní sí nǹkan kan mọ́ fún àrọ́mọdọ́mọ yín, òun lẹ ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Ẹ wò ó, special advice fún gbogbo ẹ̀yin ọmọ kan, ẹni bá lórí ọ̀fẹ́ àti jápa, ẹ jápa. Mo support pẹ̀lú ibi tí situation of things ń lọ, because bá ṣe ń fà báyìí, tá à ń fà sókè ni wọ́n fà sílẹ̀. Ìwọ tí Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́ tó bá lè jápajápa, tí Yorùbá Nation bá ti dúró, kó padà sílé. Pẹ̀lú bí tí gbogbo ẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí sí, kò tí sẹ́ni tó mọ ibi tó máa end up sí, pẹ̀lú ìwà burúkú tí gbogbo àwọn people yìí wù àti àwọn olórí tó yẹ kí wọ́n dìde, kí wọ́n speak, kí wọ́n sọ̀rọ̀ sókè, tó jẹ́ pé àwọn gan ni eku ẹ̀dá tí wọ́n túbọ̀ ń da sílẹ̀ bí ìyà ṣe máa jẹ ìran Yorùbá. Àwọn gangan ni rúsídá tí wọ́n ń dáná ogun fún ọmọ káàárọ̀ ojíire. Ìwọ tó bá láǹfààní àti jápajápa o, because kò sẹ́ni tó mọ̀gbà tí kàsálà máa burst, because Àsárí Dòkúbọ̀ ó ti bọ́ síta. Kì í ṣe fídíò kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin tó ti ṣe. Kí ni mo pè é?
Tí Àsárí Dòkúbọ̀ tó ti ṣe, ó dẹ̀ ti lóun ò ní gbòun ò ní gbà, òun máa continue àti máa expose wọn lọ. Ṣé èyí ni Àsárí Dòkúbọ̀ ẹ̀ṣẹ̀ mọ̀ wípé wọ́n wu gbogbo orúwà burúkú yẹn nílùú Nàìjíríà? Ṣé èsì ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹni bí èèyàn ni wọ́n? Ọmọ gbogbo eléyìí ló ṣàyà gbangba ló lóun vote fún Tinubu. Tí Tinubu ò bá ti ṣe dáadáa, kọ́ hold òun responsible. Tí ẹ̀yà Àsárí ẹ̀mí ẹ̀ máa bọ́ sí ẹnu ẹ̀ báyìí ló fi sọ. Ó ní tí Tinubu ò bá ti ṣe dáadáa, ó ní kọ́ hold òun responsible. Ẹ jẹ́ kí n yá yín ní fídíò yẹn kẹ́kọ̀ọ́ wò yẹn náà, ká tó wá play latest tó fi wá tiná bọlé, tó fi wá tú àṣírí gbogbo àwọn Nigeria military, gbogbo àwọn tó wà l'Aso Rock, gbogbo àwọn tó ń kówó jẹ. Ẹ jẹ́ kọ́kọ́ gbé yẹn wá fún yín, ẹ ṣé.
I said if Ahmed Bola Tinubu fails, hold me responsible.
If Tinubu does not turn our life around, hold me responsible.
As I am today, from today, I will work, work, work and form alliance with the North and to crush all the opposition. Because change will later. Whatever we do for them does not mean anything to them. We cannot work with the Yoruba people. They are betrayal to us. We risked our life, voted, did everything. That is, this is what we get.
Ẹ jọ̀ọ́, mi ò gbọ́, mi ò gbọ́ dáadáa. Àsárí Dòkúbọ̀, mo ṣì ń bọ̀ o, kì í ṣàwọn èlé la ṣì ń gbé bọ̀ o. Mò ń bọ̀, mo kàn lọ́ bá wa nu wá flashback káwọn tí gbà tí Àsárí Dòkúbọ̀ bọ́ síta tó sọ wípé tí Tinubu ò bá ṣe dáadáa, kó hold òun responsible. Òun ní anybody, any Yoruba people that call for break for Nigeria, I go shoot them. Pẹ̀lú ọ̀run ẹ̀yẹ lẹ́ni tí ò lè dá dúró 30 minutes, ọ̀rá ti dí gbogbo òfun ẹ̀, gbogbo ẹ̀dọ̀ ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní dúnkokò mú àwa tá à ń pariwo fún Yorùbá Nation. Ẹ̀yin èèyàn, kí ló dé tẹ̀ ní jẹ́ ká dúpẹ́? Kí ló dé tẹ̀ ní jẹ́ ká tẹra mọ́ àdúrà? Wọ́n ní bẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. Àdúrà wa ò tí ì tó, a gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àdúrà ní báyìí ká lè jagun àjàyè, ká lè borí àwọn people yìí, torí ìka èèyàn ni wọ́n, ẹni bí èèyàn ni wọ́n, wọ́n yìí ṣe ènìyàn tó yẹ láwùjọ. Àsárí Dòkúbọ̀ múra tiwa, ó gbé ogun burúkú dìde, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, "Nobody will call for break up for Nigeria. Nobody, anybody that call for break up, I will lead my army, I will do this, I will do that." The next thing that tún máa rí, if Tinubu did not do well, hold me responsible. Ẹ máa wọ́n di Lady K o, mo ń bẹ́ yìí ni o, mo ń ṣe analysis ni o, ẹ máa wọ́n di mi o, torí Yorùbá ń sìn ara ń kan àwọn ayé o. Kọ́ mà ní àwọn kọ́ mà kúrò sí fídíò Lady K. Lady K ní ti Tinubu ò bá tì ṣe dáadáa, kọ́ wá ó dòwú responsible. Tinubu dẹ̀ ni ò ṣe dáadáa, kó má dùn tán máa solúwẹ̀ lóko láti Nàìjíríà sí Canada. Ẹ máa ó dì mí o, analysis mò ń ṣe o. Àṣàyí ni if Tinubu did not do well, hold me responsible, hold me tight, draw me from here to heaven. Yeah. Kábíyèsí Ọlọ́run ayọ̀, ẹni mímọ́ funfun báláwú, àkàwé ò sí láyé lọ́run o. Ẹ tí ń bẹ, ẹ ó máa bẹ, Your Majesty, ẹ tóbi o. Mo káwọ́ sókè farúgbó ọjọ́, ìdọ̀bálẹ̀ rẹ o, mọ́gàjì ọ̀run. Ó bẹ̀rẹ̀ sí ní dúnkokò. Àsáyé Dòkúbọ̀ sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho tí gbogbo yìí ò bá mọ̀. Gbogbo àwọn tá à ń pariwo Yorùbá Nation, Àsáyé Dòkúbọ̀ sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí wa. Ó ní kò sẹ́ni tó lè break Nàìjíríà. Tinubu ló máa jẹ president, Tinubu ló máa do this, ló máa do that. Tó wá dọjọ́ tòní, brother Àsárí Dòkúbọ̀, omi ní ikọ̀ Àsárí Dòkúbọ̀ wá mẹ́kún sun. Ó wá sọ wípé Yorùbá is a betrayer, àwọn ò lè work pẹ̀lú Yorùbá mọ́, Haúsá ló fẹ́ lọ bá ṣiṣẹ́. Ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ má sùn. Wọ́n ní ààbò ọ̀rọ̀ lásọ fún ọmọlúàbí, tó bá dénú àdòdìdì. Irú Àsárí Dòkúbọ̀ yìí, kò sí nǹkan kan tó kọ̀ sí ẹ̀ láti sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀tá. Ó dẹ̀ ti fẹnu ẹ̀ sọ, ó ló pé òun kóun lọ work pẹ̀lú àwọn Fúlàní, ó ló pé òun kóun lọ work pẹ̀lú àwọn dáràndáràn, àwọn apààyàn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ló pé òun kóun lọ ṣe ẹrú fún ìran Fúlàní.
Ju kóun continue àti máa bá Yorùbá ṣe. Ó ní because Yorùbá is a betrayer. Ó ní betrayer làwọn Yorùbá wádẹ kọ́ la betray yẹ o. Tinubu ló betray yẹ o. Tinubu ni ò fún ní nǹkan tó fẹ́. Tinubu ló kọjú ọlá ẹ̀ sómi, lomi bá gbọ́lá ẹ̀ lọ. Ó wá tún wò sùsù, ó tún kọ ẹ̀yìn ọ̀la ẹ̀, ó tún kọ́ síná, níná bá jó, nìyẹn bá jóná, ló bá di gúgúrú ní ò bá látúnṣe mọ́. Kì í ṣẹjọ́ àwọn ọmọ Yorùbá o, ṣùgbọ́n ọ̀rọ̀ tí Àsárí Dòkúbọ̀ sọ, gbogbo ọmọ Yorùbá, ẹ̀ má sùn. Wọ́n ní tí a bá débi iṣẹ́, a máa ṣe ni. Ẹ má jẹ́ ká relent, ẹ má jẹ́ ká ṣojú. Ẹ bá wa share program yẹn, bá mi pín wọ́n gbòòrò ayé. Àsìkò tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ wake up, kẹ jí, kẹ má sùn, kẹ múra gidi sọ̀rọ̀ tó wà nílẹ̀ ìrè, kó tó di wípé Àsárí Dòkúbọ̀ á lọ pọwọ́pọ̀ pẹ̀lú àwọn ẹni bí láti wá ṣe àwọn ọmọ Yorùbá lọ́ṣẹ́. Ẹ gbádùn mi. Ọlọ́run ti tọwọ́ bọ Àsárí Dòkúbọ̀ lẹ́nu. Àsárí ti sọ̀rọ̀ síta kó tó wá di pé ó máa lọ pawọ́pọ̀ mọ́ àwọn ẹni bí láti wá kọjú ìjà sí àwọn ọmọ Yorùbá, láti ṣe wá lọ́ṣẹ́. Nígbà tó bá lọ fẹ́ overthrow, wọ́n fẹ́ overthrow Tinubu. Hey! Oh! Ṣẹ́rí, ó pọ̀ ńlẹ̀ gan o, ó pọ̀ o, ó pọ̀ o. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Nàìjíríà gbà kọ́kọ́ lélẹ́yìí o. Nàìjíríà ti change o. Ẹ gbádùn mi. Nàìjíríà ti change, ó pọ̀, ó yàtọ̀, ó change. Wọ́n ní ó máa change, ó dẹ̀ change. Ẹ má sùn, ẹ má dọ́ọ̀lù ara yín kó tó di pé àwọn people yìí máa lọ sowọ́pọ̀ láti sọ wípé àwọn fẹ́ overthrow Tinubu. Yorùbá, ẹ jẹ́ ká tètè gbé Ghana must go wa, Yorùbá must go wa. Ẹ jẹ́ ká tètè gbé Yorùbá must go wa, ká tètè mọ́ ọ lọ. Ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ̀mí kéṣikéṣi má bàbá wa ń bẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ àti rìkíṣí sílẹ̀. Ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká sùn. The more we sleep, the more tó léwu. The more we sleep, the more tó máa di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Àti Àsárí Dòkúbọ̀ àti Fúlàní àtàwùsá àti Yíbò, wọn ò fi ojú rẹ̀ wo President Bola Ahmed Tinubu. Kò dẹ̀ sí bí wọ́n ṣe máa sọ wípé wọ́n fẹ́ gba ẹ̀san lára Tinubu tí ò ní ta bá ọmọ Yorùbá. Bàbá Tinubu dẹ̀ rèé, kò rí títí ìran Yorùbá rò ní ìṣẹ́jú kan. Ẹ gbọ́ mi, President Bola Ahmed Tinubu kò rí tọmọ Yorùbá rò ní ìṣẹ́jú kan. Bàbá ò rò sí ẹ̀ẹ̀mejì wípé táwọn people bá pàdé ọ̀rẹ́dà, ṣé kò ní affect gbogbo ọmọ Yorùbá? President Bola Ahmed Tinubu ò rò bẹ́ẹ̀. Bí wọ́n ṣe máa lọ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n máa sign another amalgamation, wọ́n ti mọ̀ pé tó bá sign amalgamation yẹn, òun ló máa lè fún wọn ní opportunity àti lọ ní 2027 láti ṣe ìjọba ẹlẹ́ẹ̀kejì. Tinubu ti mọ̀ wípé tóun bá ṣe iṣẹ́ takuntakun, wọ́n ti fẹ́ sign ẹ̀ láti ìgbà tí Buhari, wọn ò rí ṣe. Tinubu ti wá wò pé tóun bá ṣe ní gbogbo ọ̀nà, tóun fà wá papọ̀, tóun tún tún okùn wa múlẹ̀ àwọn Fúlàní lọ́wọ́ àtàwùsá, kò sọ́gbọ́n wá jẹ́ kóun lọ ẹlẹ́ẹ̀kejì. Ipò àtorúkọ ní Tinubu ń dù àti olè tó kù tó fẹ́ jà lẹ̀ fáwọn ọmọdọ́mọ wọn láti bà ayé àwọn kan jẹ́. Ohun tí bàbá yìí ń lé nìyẹn. Àwa Yorùbá ní ká jí, ká má sùn. Gbogbo ọ̀nà tí a bá mọ̀ tá lè gbà láti lè fi gba ìran wa, a ò ja ogun, a bàlújẹ́, a ò fẹ́ wàhálà fún ìlú, ṣùgbọ́n gbogbo ọ̀nà tí a bá lè gbà wípé kí ìran wa kó bọ́ lóko ẹrú, kí Fúlàní má fìyà jẹ ìran wa, ẹ jẹ́ ká ta mọ́ra o. Ẹ jẹ́ ká ta mọ́ra o. Ẹ jẹ́ àtamọ́ra bá ṣe kékéké ta yányányán láti bí ọdún mélòó sẹ́yìn náà nìyí o. Òun nìyí, òun ló ti délẹ̀ yìí o. Ẹ wo ẹnu lẹ, ẹ wo ẹnu ọkọ, ẹ wo bí ta bára wa. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu Àsárí Dòkúbọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ òṣì ní ìgboro ẹnu bùrọ̀dọ̀ ọ̀dẹ̀. Yorùbá is a betrayer. Yorùbá betray òun, tó jẹ́ pé wọ́n ló fẹ́nu ara ẹ sọ, kì í ṣèyàn ló sọ. Oní títí yóò ẹ Tinubu bá ti betray ẹ, ó ní tí gbogbo ọmọ Yorùbá bá betray, Ẹ tí gbogbo ọmọ Yorùbá tó bá fail, kọ́ hold ẹ responsible. Ó ní tí Tinubu bá ti fail, anybody kọ́ hold ẹ responsible. Ó wá dọjọ́ tòní, ó wá ń sun ẹkún, ó máa kékú ni. Àsárí Dokubo, ó máa sun kúkú ni. Bí ẹkún bí ẹkún ló ń ṣe gbére. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin ẹni bí, ẹ bá mi máa ṣí ètò yìí o, kó lè máa dọ́dọ̀ àwọn tó ní èpè yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bàlújẹ́, tẹ́ ń ṣèkà fún ìran Yorùbá, bí ẹkún bí ẹkún ló ń ṣe gbére, bí ẹkún bí ẹkún bànújẹ́, ẹkún kíkorò ló máa máa ṣe gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ mẹ̀kúnnù, gbogbo ẹ̀yin tó jẹ́ pé nítorí owó lẹ ṣe ń support àwọn Nigerian politicians, ẹ gbogbo ẹ̀yin tó jẹ́ pé torí owó lẹ ṣe sọ̀rọ̀ ayé dídé politicians sórílẹ̀-èdè Nàìjíríà, bí ẹkún bí ẹkún ló ń ṣe gbére, bí ẹkún bí ẹkún ló máa ṣe yín. Ìyà yìí ti pọ̀ jù. Èyí tẹ́ bá sọ wípé à ń ṣépè, ẹ̀yin náà fira yín sí position wa, kẹ́ wá máa receive fídíò lójoojúmọ́, kẹ́ máa receive message, káwọn èèyàn máa sun ẹkún létí yín, kẹ́ dẹ̀ play voice note báyìí, kó di ẹkún ẹkún kíkorò, ẹkún ìbànújẹ́, kó máa sọ sórí wọn bí ebi ṣe ń pa wọn, bí ò ṣe sí kankan tó máa jẹ, bí ọkọ ṣe lọ síbi iṣẹ́ tí òrówó gbà, bí ìyàwó ṣe kiri ọjà tí kò tà, tó dẹ̀ ní àwọn ọmọ tó máa fìdí nílé. Kẹ́ wá wò bóyá ẹ̀ ní iṣẹ́ times 10 èpè tí Lady K ń ṣẹ́. Kẹ́ wá wò bóyá ẹ̀ ní iṣẹ́ times 20 èpè tí Lady K ń ṣẹ́. Kẹ́ máa gbọ́, àwọn ẹlòmíì tún wà ní hospital, kò sí owó treatment. Ṣẹ́ni tí òrówó jẹun ló máa rówó ra oògùn? Kẹ́ máa wo nǹkan táwọn èèyàn face. Any speaker tẹ́ bá rí tó bá ń sọ̀rọ̀ tìtara tìtara, ẹ má condemn wọn mọ́, ẹ máa yìn wọ́n ni, because nǹkan tó ń rí ẹ̀ rí, nǹkan tó ń gbọ́ ẹ̀ gbọ́. Náà ẹ jẹ́ ká padà sórí new topic Àsárí Dokubo tó gbé wa wá, tó fi sọná sí bọ́ǹbù o. Ẹ jẹ́ wá lọ síbẹ̀ báyìí. Ìyẹn ló kàn, ìyẹn ló kàn, ìyẹn ló kàn. Àṣírí àwọn ìka ènìyàn ó ti tú. Ìyẹn ló kàn. Àsárí Dokubo ò ní sinmi. Ó yá, mọ́ ọkà, mọ́ ọkà, mọ́ ọkà, máa kà. Bí ẹkún bí ẹkún ní í ṣe gbére, mọ́ bá mi kọ́ síbẹ̀ pé Àsárí Dokubo ò ní sinmi.
Gbajúgbajà ajìjàǹgbara ilẹ̀ Niger Delta ní ìyẹn ilẹ̀ Ìjọ, ìyẹn Alhaji Mujahid Asari Dokubo, ó mà ti tú àṣírí ńlá nípa bí ẹ̀rù ṣe ń ba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn ológun wọn lè gba ìjọba lọ́wọ́ ẹ̀, àti pé ìdí tí Tinubu tí kò fi lè sọ̀rọ̀ tó dákẹ́ lórí ìwàkiwà tí àwọn ológun ń hù. Ǹjẹ́ ìwàkiwà wo ni àwọn ológun Nàìjíríà náà ń hù? Ó mà ní bí Alhaji Asari Dokubo bó ṣe jẹ́ kó di mọ̀ pé ọ̀pá epo tí wọ́n ń fọ́ ní ilẹ̀ Niger Delta àti epo tó ń jí tà lórílẹ̀‐èdè yìí, ó ní àwọn ọ̀gá sójà, àwọn ọ̀gá pátápátá ìlú wà nídìí ẹ̀, tó sì ní àwọn ajìjàǹgbara tí wọ́n ń lò tán bá wọn fọ́ ọ̀pá epo, àwọn sójà ló kó wọn síbẹ̀ o, tí wọ́n máa ń fún wọn ní owó pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, tó sì jẹ́ pé bìtìbìtì bílíọ̀nù táwọn ọ̀gá sójà ń rí ń bẹ̀, àpò ara wọn ni wọ́n ń dà sí. Nínú àṣírí tuntun tí Asari Dokubo tó ṣẹ̀ṣẹ̀ tú, èyí tó ṣe nínú fídíò kan tó lu síta, èyí ló bá ti jẹ́ kó di mọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu náà ó ti mọ̀ nípa eléyìí. Kódà ó ní ní àsìkò tó ń ṣàbẹ̀wò sí i, tó ń tú àṣírí fún un, ó ló ti mọ̀, ṣùgbọ́n lẹ́rù máa ń bá Tinubu láti gbé ìgbésẹ̀, nítorí ó mọ̀ pé tó ń bá dá àwọn ọ̀gá sójà náà dúró, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ di wàhálà, kí wọ́n fi ipá gbàjọba ní ọwọ́ ẹ̀. Asari Dokubo jẹ́ kó di mọ̀ pé gbogbo eléyìí ń gan inú ń fa orílẹ̀-èdè sẹ́yìn, tó sì ní kò sí ní tẹ́nìyàn kan lè ṣe sí, nítorí pé olórí oko fún rẹ̀, èèyàn Tinubu, ti mọ̀, kò sì lè ṣe nǹkan kan sí, nítorí pé ó mọ̀ pé bóun bá fi dá àwọn sójà náà dúró tí wọn ò rí òbítíbitì bílíọ̀nù tán rí mọ́, tí inú wọn kò sì dùn, kò sí nǹkan tí wọn ò lè ṣe o, èèyàn pé wọ́n lè dìtẹ̀ kó sì fipá gbàjọba kúrò ní ọwọ́ ẹ̀. Ẹ rántí pé ní ọdún tó kọjá ní Asari Dokubo tó ṣàbẹ̀wò sí Tinubu ló sọ irú ọ̀rọ̀ báyìí náà, èyí tí ó di ariwo ńlá tí ọ̀pọ̀ àwọn èèyàn sọ pé kò yẹ kí Tinubu jẹ́ kí Asari Dokubo kó jókòó sínú ilé ìjọba Nàìjíríà tó ń pè l'Aso Villa láti máa sọ̀rọ̀ burúkú bá àwọn sójà Nàìjíríà. Ṣùgbọ́n tí Asari Dokubo ní òun tún tún ọ̀rọ̀ náà sọ báyìí o, nítorí wípé àwọn sójà àwọn ló ń fọ́ ọ̀pọ̀ epo lọ́dọ̀ àwọn níbi tó ń ti jẹ́ aṣíwájú àti olórí àwọn ajìjàǹgbara.
Mi ò gbọ́. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jẹ́ ká mú láti bẹ̀rẹ̀ ibi tásárì ti bẹ̀rẹ̀. Bàbá Tinubu, kí ló bá yín lẹ́rù? Kí ló bá ẹ lẹ́rù? Kò wí ẹ̀rù kò sínú ọkàn rẹ̀, torí Fúlàní bẹ láàyè. Ẹ̀rù kò sínú ẹ̀kọ́ rẹ̀, Tinubu. Bàbá Tinubu, kí ló bá yín lẹ́rù? Kí ló dé tẹ́ fi gbé ta?
Ló fẹ́ kú? Kí ló fọ̀rọ̀ kátikàti? Kí ló ń já yín láyà? Ṣebí torí kọ́ mà bá lé yín, kọ́ mà bá gbàjọba yẹn lọ́wọ́ yín, òun ló fà tẹ́ fi fẹ́ lọ fagídí sign another amalgamation. Ṣẹ́yìn èèyàn ti rí di ọ̀rọ̀ báyìí? Ẹ ti rí àṣírí? Ṣé ti rí àṣírí ìdí tí Tinubu ṣe rò wípé tóun bá lo apá ti tó òun, nígbà tí Buhari tó ti gbìyànjú láti sign amalgamation tí kò ti rí ṣe, wípé táwọn bá lè lo gbogbo agbára òun ló ṣe ń kó gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá? Bàbá Ọọ̀ni of Ifẹ̀, ohun tó lùwẹ̀ ń gbọ́ nípa yín ò dáa o. Èmi ò dé fẹ́ gbẹ́nu sí i because kó má dàbí pé ti Lady K gan ti pọ̀ jù pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọba yìí, torí ìṣọwọ́ tẹnu fi ń kún mi pẹ̀lú ẹ̀yin ọba wọ̀nyí lórí TikTok kò dẹrùn. Wọn ò dẹ̀ mọ̀ pé òótọ́ ni mò ń sọ, mi ò sí nídìí ìbà àbòsí. Ẹ́ ìdí tó fi ń gbé mi kiri lórí TikTok kò dẹrùn. So mi ò fẹ́ sọ sọ́rọ̀ bàbá Ọọ̀ni of Ifẹ̀. Yọmọ ìkọlẹ̀ Yorùbá, tẹ bá mọ bàbá Ọọ̀ni of Ifẹ̀, bá wa pé bàbá yìí. Àwọn nǹkan tá à ń gbọ́, etí ti kú o. Kó tó dípa máa bẹ̀rẹ̀ sí ní ṣáná sí loud, mi ò ráyàn ṣẹ́ o. Màá tó kámẹ́rà lójijì, màá blow alarm. Ẹ̀yin ọmọ Yorùbá kéré o, ẹ tún wá gbọ́ ohun tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ báyìí kásá báyìí káwọ́ di dúdúdúdú, má dá gbogbo ẹ lẹ̀ bọ́sùkó tó dà bẹ́ẹ̀ ló bá wa pé bàbá Ọọ̀ni of Ifẹ̀. Ìdí tí Tinubu tó ṣe ń sá eré láti sign another amalgamation rèé o, nítorí pé kí ni ó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀rù dẹ̀ ń bà á wípé àwọn people yìí wọ́n lè overthrow òun at any fucking time. Òun náà ló ṣe jẹ́ pé gbogbo ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá, Tinubu kọ etí ìgàn, etí àgọ́, àbí kílẹ̀ tí pè sí bí ipò òun ò gbọ́ pé kankan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tinubu fi ayé wa gbá game. Àwa Yorùbá nation ló lò tó fi débẹ̀. Ó wá tún wá lo gbogbo ọmọ Yorùbá sì láti fi ta tẹ́tẹ́, láti fi play game lórí àpèrè yẹn. Òun ló ṣe wá dì kúkú, ló ṣe dì pàpà, ló ṣe wá gbé gbogbo ọba ilẹ̀ Yorùbá kí wọ́n lè sanwó pọ̀, kó lè sign amalgamation. So tó bá ti sign amalgamation, ó ti sure fún gàrá ni ó máa lọ ẹlẹ́ẹ̀kejì. Wọn ò ní lè overthrow ẹ̀, àwọn ológun ò ní lè gbàjọba. Ẹ wo àtìgbà tí Àsáyé Dòkúbọ̀ tó ti mọ gbogbo àṣírí burúkú yìí wípé àwọn ọ̀gá ológun wọ́n ń jí epo wà, wọ́n ń ṣiṣẹ́ bí wọ́n ṣe this, wọ́n ṣe that, tó dẹ̀ ti lọ sí Àbújá, tó ti lọ sọ fún Tinubu, tí Tinubu ti sọ fún pé wá, àyà òun ń já, ẹ̀rù ń bà òun, tóun bá sọ̀rọ̀ ológun máa gbàjọba. Àsárí Dòkúbọ̀ náà dẹ̀ ṣẹnu báyìí, kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Tó ti lè dé, tó ti sọ síta báyìí, tó ti di pé wọ́n sọ pé àwa ìtí Tinubu gbà lálejò, ó dẹ̀ dákẹ́ láti gbà yẹn. Tó ti sọ síta, wọ́n ti pè é wọlé, wọ́n ti settle ẹ̀ níwọ̀nba. Nísìn tó wá tún wá expect ilá tó da tí ò rí nílá, ló ṣẹ̀ṣẹ̀ tún wá bẹ̀rẹ̀ sí ní tún sọ, ló wá sọ wípé Tinubu báyìí o, Tinubu báyìí o, ẹ̀rù bà Tinubu o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Ó ti mọ̀ wípé wọ́n fẹ́ yọ ìjọba Tinubu yẹn, wọ́n fẹ́ bà ìjọba yẹn jẹ́, wọ́n fẹ́ gba ìjọba yẹn lọ́wọ́ Tinubu. Àsáyé Dòkúbọ̀ ti mọ̀, òun ló ṣe fọgbọ́n sunkún síta. Mi ò mọ̀ bóyá gbogbo wa la rí fídíò yẹn tó fi sọ wípé òun ò support Yorùbá mọ́, Yorùbá is a betrayer. Game ni ọmọ ohun tó wà nílẹ̀ tó fẹ́ ṣe fún Tinubu. Tinubu náà mọ ohun tó wà nílẹ̀ tí wọ́n fẹ́ ṣe fún òun. Tinubu náà wá fẹ́ lu amalgamation fi knock wọn down láti sign ẹ̀. Òun ní Tinubu ṣe fẹ́ kó gbogbo ọba ilẹ̀ Yorùbá ní pápá mọ́ra. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, back to you again. Gbogbo bí ẹ̀mí Tinubu bọ́n ṣe ń ṣe tó dáa tó dáa fún yín, gbogbo ẹ̀ láti gbọ́. Gbogbo bọ́n ṣe ń ṣe tó dáa tó dáa tẹ́ fi wò sùsù, tẹ́ fi gbé èrè fún wọn. Láfítà tẹ́ gbé èrè fún wọn tán ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún yín ní 1 billion ní gbangba ta. Èyí tẹ́ ti gbà nínú ilé tó bí èrè, tí èrè wá bí 1 billion, gbogbo ẹ̀ ní máa bá yín tú síta. Mi ò nice o, ọmọ dáadáa ló ń pè mí. Mi ò nice, ọmọ dáadáa ló ń pè mí. Tó bá rí mi tán, máa tú gbogbo ẹ̀, because a lè lajú wa sílẹ̀ ká máa pariwo lójoojúmọ́ pa fẹ́ gba ìran wa nínú ìyà, ká dẹ̀ máa rẹ́ni tó tún máa da iná ìyà yẹn fún wa, ká dẹ̀ máa fọwọ́ bò. Kò possible, kò possible, a lè gbà yẹn. Ẹ̀yin dẹ̀ pẹ̀lú ẹni tó ń koná mọ́ ìyà yẹn, tó ń koná yẹn, ọ̀dọ́ yẹn nínú ìyà yẹn tó ti ń gbójú bàbá òní. Nígbà téèyàn ti mọ̀ wípé wọ́n máa gbàjọba lọ́wọ́ òun, Tó wá wá gbogbo ọ̀nà láti fi okùn ẹ̀mí ọmọ Yorùbá ṣe pàṣípàrọ̀, kó má bàa gbàjọba lọ́wọ́ ẹ̀, kó lè wà nínú Guinness record wípé òun náà ṣe ìjọba ọdún 8 ní ìlú Nàìjíríà, tí àwọn èèyàn dẹ̀ ń kú lójoojúmọ́. Ẹ dẹ̀ ní ká dákẹ́, ká má sọ̀rọ̀. Game tó wà lẹ́nu yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá rí fídíò tí Asari Dokubo ṣe tó fi ń sunkún wípé òun ò tẹ̀lé Yorùbá mọ́, Yorùbá is a betrayer, game ni ó. Òun náà ti mọ ohun tó wà lẹ̀ fún President Bola Ahmed Tinubu. Ó ti mọ ibi tó rọ ìrìn àjò ayé bàbá máa end up sí. Ó ti mọ̀ wípé if care is not taken, bóyá ni wọn ò ní gbé bàbá yẹn before ending of next year. Òun náà ni bàbá náà ṣe ń sáré amalgamation. Àwa Yorùbá, ṣé bá ṣe máa máa wò ní tó máa máa kó wa ní pápá mọ́ra? Ṣé bá ṣe máa máa wò nìyí? Ìran Yorùbá, ẹ má jẹ́ ká dúró de Sunday ọmọ Adéyẹmọ, ẹ má jẹ́ ká dúró de bàbá Akíntóyè. Wọ́n ti ń ṣe ìtọ́lódùmarè fún wọn ní agbára tó wà ní ìkápá wọn láti ṣe. Ẹ jẹ́ káwa fún ara wa náà, káwa náà ṣípá. Wọ́n lọ́mọ tó bá ṣípá nìyá ẹ gbẹ́. Gbogbo èyí tó lóhun bá bùkún fún, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ewì, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe jingle, ẹ bẹ̀rẹ̀ sí ní jù síta. Ẹ máa ṣe ewì, ẹ máa ṣe jingle, ẹ máa jù síta kí wọ́n máa pariwo. Èyí ni láti kéde ní orúkọ gbogbo ọmọ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá wípé a ò fọwọ́ sí o, ọba kọ́ba tó bá ti lè lọ sign amalgamation. Ẹ tí wàá mọ brain tán lò fún yín. Ah, Yorùbá wọ́n ti get wa. Ẹ tí mọ̀ ọwọ́ apẹ méjì nìkan. Ẹ jẹ́ ìṣòfófó díẹ̀. Òfófó is my hobby. Òun mo ṣe ń jẹ́ Lady K News Carrier. Ẹ máa gbọ́ o. Ọwọ́ apẹ méjì nìkan, ọwọ́ ní gbogbo àwọn ọmọ Yorùbá nation, wọ́n ní ká lọ ní sùúrù. Wọ́n ní ìdí tó ṣe pé meeting yẹn. Ẹ bá wo ibi tó gbà yọ o. Ẹ̀yin tẹ́ bá wo show yẹn, bá ń ṣí ẹ o, so that àwọn tó bá gbọ́, tó bá ti kó jẹ, wọ́n á lè tètè já padà, wọ́n á lè tètè pọ̀ pé ìjẹkújẹ làwọn jẹ. Wọ́n nídìí tó ṣe pé meeting gbogbo ọba wípé nítorí ọ̀rọ̀ Yorùbá nation ni, fún ìtẹ̀síwájú Yorùbá nation ni, kí ìran Yorùbá nation kó lè dá dúró. Wọ́n nídìí tó ṣe pé meeting gbogbo ọba nìyẹn. Èmi Olúwakẹ́mi Àyọ̀ká wá sọ fún yín ní dédé aago tẹ bá wò tẹ́ ń wò mí wípé irọ́ ńlá ni. Saheed Elégùṣì ọmọ Tinubu ni. Ṣé gbogbo yín ti gbàgbé ní BBC News, BBC interview tí Saheed Elégùṣì ṣe, tó ní kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation? Ó láwọn tó láwọn fẹ́ gba Yorùbá nation kọ́ lọ gbà síbi tó bá máa gbà sí. Ó ní ṣùgbọ́n níbi tó wù wá yìí, wọ́n Nàìjíríà ni. Ẹ̀yin kan wá ti ń bu ewọ́ ṣe àwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ ti accept wípé nítorí ìwé tó lóye gbé lọ, kí àwọn ọba yẹn lè mọ bó ṣe máa sowọ́pọ̀ láti gba Yorùbá nation, òun ló ṣe pè wọ́n. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tí ìyè yín sì ṣí, ẹ jọ̀ọ́, ṣó jọra wọn? Saheed Elégùṣì ó takò, ní kò sí nǹkan tó jẹ́ Yorùbá nation, ọmọ Tinubu ni, bàbá ẹ̀ fẹ́ ṣẹlẹ̀ kejì. Mélòó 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 ṣé wá yí àṣírí tó tún wá rọ̀ mọ́ meeting yẹn? Bàbá Ọọ̀ni of Ifẹ̀, àwọn lọ́ní kọ́ lọ ṣe meeting yẹn lọ́dọ̀ Saheed Elégùṣì. Ìdí tó ṣẹ̀ṣẹ̀ ní kọ́ lọ ṣe bẹ̀ ni wípé láti fi stop struggle Yorùbá nation, kí gbogbo àwọn ọba yẹn lè sign wípé àwọn remain one Nigeria. Ọ̀dọ̀ bàbá Ọọ̀ni of Ifẹ̀ lọ́ní kọ́ pé meeting yẹn sí. Mò ń já yín sí ni. Ọọ̀ni wá sọ wípé ẹnu tí kun àwọn jù, ẹnu tí kun àwọn jù. Bàbá Ọọ̀ni, bàbá Ọọ̀ni, ó pọ̀ o, gbogbo ẹ̀ la gbọ́ wípé ẹnu tí kun àwọn jù. Ṣé mọ̀ pé gbà tó bẹ̀rẹ̀ sí ní gé orí gbogbo àwọn ọba yẹn wọ́n bá ẹ̀wọ̀n tí Fúlàní fi wọ́n ṣe scapegoat, ṣé mọ̀ pé bàbá Ọọ̀ni ló ṣáájú láti pe Sunday Igboho? Bàbá Ọọ̀ni ti wá rò wípé tí àwọn bá gba meeting yẹn sọ́dọ̀ àwọn, tó bá tún di pé Fúlàní yí ojú ọ̀rẹ́ padà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó fún àwọn lẹ́sẹsẹ, kò ní yá àwọn lára láti pe Sunday, because wọ́n gbogbo ọmọ Yorùbá máa bínú tó pé ṣe bẹ́ẹ̀ yín lẹ ṣe meeting tẹ sign, ẹ̀yin náà ní kẹ́ máa kó, ó lè dá wàhálà lẹ̀ sáwọn lọ́rùn. Ohun tó dìrọ̀ mọ́ ó pọ̀ gan. Bàbá Ọọ̀ni wá ní kó lọ ṣe meeting yẹn lọ́dọ̀ Saheed. Gbogbo ẹ̀ la mọ bó ṣe ń lọ. Nísìnyí, wọ́n tún ti wá gbé kúrò lọ́dọ̀ Saheed, wọ́n tún ti wá ń gbé lọ síbì kan. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, meeting yẹn, jẹ́ kó gbé wá sí palace yìí. Ẹ bá mi share, Ẹ jẹ́ kó gbé wá sí palace. Tó bá yẹ pé tòótọ́ ẹ̀ gbàbọ̀dẹ̀ fún ọmọ Yorùbá, ẹ jẹ́ kó gbé meeting yẹn wá sí palace yìí. A dẹ̀ fẹ́ rí outcome meeting yẹn. Bẹ́ẹ̀ ṣe ṣe meeting pẹ̀lú gbogbo àwọn ọba tó kù ní orí ayélujára pẹ̀lú Sunday Igboho, bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá fẹ́ go meeting. Àwa náà gbọ́n, ẹ̀ lè fi wá gbá game. Yorùbá, ẹ jí, ẹ má sùn. That is the game tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tó ń play báyìí sí. Game burúkú tó ń play lọ́wọ́ sí òun ni mo já yín sí yẹn. Ó pọ̀ gan o, mo kàn ń yín jẹ fún yín díẹ̀díẹ̀, mo kàn ṣáà mú díẹ̀díẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ògidì tó lágbára gidi, but àní tí bẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Òun lẹ ti gbọ́ yẹn o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation yín náà ni. Ẹ má gbàgbé gbogbo product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ló wà ní kálẹ̀ tó ń tà wàràwàrà. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi lórí phone number mi tẹ́ ń wò ní ojú amúhùnmáwòrán. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, ẹ̀yin náà ẹ gbá mi láago. Ó wà ní kálẹ̀ ní sẹpẹ́. Ẹ̀ ń làlàkàlà, ẹ̀ ń jẹun lójú oorun, ẹ̀ rí ẹ̀ ní ìbálòpọ̀ lójú oorun, ẹ nídìí nǹkan tẹ́ lè lò láti fi wẹ ègún, èpè, ẹ̀fún, àṣàsí, àránsí, ẹ fẹ́ wẹ̀ dànù àbí àpòrò tẹ́ lè lò, anything spiritual items product, anything spiritual item product, ẹ̀yẹ ṣá contact Lady K Ìfẹ́ Olúwa Show. Kristi lọ́ba, kò sí tẹ́fẹ́ tẹ̀lé rí. Àdúrà gbogbo wa sì máa gbà. Ẹ ní agbára Ọlọ́run, ogun ayé gbogbo wa ló máa ṣẹ́ ní àṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ bá wá tún wá nídìí body cream, body soap tó wà pa, tó máa jẹ́ fún yín dáadáa, ẹ tún pè mí, tó máa boost colour yẹn. Wo colour camera eléyìí sìn. Ẹ̀yin tẹ́ bá wo program mi bí aláàárọ̀ àbí lánàá, ẹ rí i pé yẹn dúdú. Ẹ wo eléyìí sìn, fóònù eléyìí ó gbé colour yẹn síta, kò dàbí fóònù burúkú ọwọ́ mi yìí tó máa ń jẹ́ kó dúdú, tó máa ṣe mí bàlàbàlà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ gbá mi láago o. Ire o. Ire. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún wá fẹ́ àwọn jẹ̀díjẹ̀dí, diabetes, manpower, ẹ̀yin náà ẹ tún pè mí. Ẹ ṣé gan. Ẹ subscribe sí YouTube channel wa, ẹ tan notification bell. Àfàyọ̀ àti àlàáfíà tún pàdé. Ó dàbọ̀.